Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a ti mú wá fún wa lónìí. Nígbà tí mo rí àwọn bàtà made in Italy lórí igbá ní ọjà ọba tí wọ́n ń ṣe ní Nàìjíríà, ojú mi là sí iṣẹ́ tó jáwó yìí. Àgbékalẹ̀ Modinat, graduate shoemaker: Àwọn bàtà tí mò ń ṣe ó yàtọ̀ sí èyí táwọn bàbá àgbà máa ń ṣe. Bí Nàìjíríà ṣe padà lọ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ̀ bá dúró de pé iṣẹ́ tẹ́ ẹ kà níwèé gangan lè máa wá, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ọmọ kéékèèké tó wà lẹ́yìn yín ni wọ́n ó padà dá owó oúnjẹ fún yín ní. Modinat Agbélékalẹ̀ tó jẹ́ akẹ́kọ̀ọ́-gboyè fásitì tó sì ti ń ṣe àgùnbánirọ̀ sọ fún BBC Yorùbá pé òun kábàámọ̀ àsìkò tí òun fi ṣòfò ní gbogbo ìgbà tí òun wà ní iṣẹ́ ìjọba kiri. Àmọ́ ó ní iye òun sọ ní ìlú tí òun ti lọ́ọ́ ṣe àgùnbánirọ̀ nígbà tí ó dé ọjà ńlá kan ní ìlú Aba níbi tó ti rí àwọn oríṣiríṣiì bàtà tí wọ́n ń ṣe ní Nàìjíríà àmọ́ tí wọn kò sí lára pé orílẹ̀-èdè Italy ni wọ́n ti ṣe é tí wọ́n sì dára gidi gan. Bákan náà ló ṣàlàyé bí bàtà obìnrin kò ṣe fi bẹ́ẹ̀ já owó tó sì tún fi ìmọ̀ kún ìmọ̀ lórí ṣíṣe bàtà ọkùnrin. Láfikún, Modinat sọ bí ìwé kíkà kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn tó sì sọ lọ́lọ́kan-ò-jọ̀kan àǹfààní tí ìwé kíkà ti mú wá sórí iṣẹ́ rẹ̀ àti ìyàtọ̀ tó fi hàn láàárín iṣẹ́ rẹ̀ àti èyí táwọn tí kò kàwé ń ṣe.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.